Fi di condition mi bó ṣe jẹ́, wọ́n ta mọ́ mi ní ọfà nínú oyún mi.
Ok, ńgbà tẹ wà nú oyún?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ta mọ́mì yín lọ́fà?
Bẹ́ẹ̀ni. So ìgbà tó máa fi bí mi, gbogbo ẹ̀yà ara yọ ní part part, bí kí nǹkan yọ ní joint tó yẹn pàwọ̀ nìkan ló gbé dúró.
Gbogbo ẹ̀yà ara yín?
Bẹ́ẹ̀ni, nígbà yẹn. So wọ́n sàrọ̀ sí mi lọ sí Gbóbì lẹ́kọ̀ọ́, torí Èkó náà bí mi sí. Kó tó di pé wọ́n yọ POP tán gbé sí mi lára gan, mo ti lé níbi ọmọ oṣù 7 ńgbà yẹn, kó tó di pọ́n lè náfààní àti yọ POP yẹn kúrò báyìí.
Ọwọ́ ò ṣe control, ẹsẹ̀ ò ṣe control, ó yọ tọ́ ẹ pa wọ ló gbé dúró.
Tó yẹ pàwọ̀.
Ẹ̀ẹ́dẹ̀ kú?
Mi ò kú. Ọfà yẹn, ìbọn náà ta fún mọ́mì mi lórí, wọ́n dẹ̀ kó ọta bọn yẹn pé orí wọn ò dẹ̀ ṣẹ̀jẹ̀.
Ah.
Mo dẹ̀ gbọ́njú bọ́ta bọn yẹn.
Subhanallah. Ok, ìgbà tí wọ́n sà tọ́jú yín tán?
Ìgbà tán tọ́jú mi, mò ń rìn tó yẹn pé ẹsẹ̀ mi nà bí ẹsẹ̀ yẹn ṣe nà normal. So ẹsẹ̀ ọ̀tún yìí ló kọ́kọ́ bẹ̀rẹ̀, pé tí n bá ti rìn díẹ̀ síwájú, ó sà máa fà mí bí kí sàn fàyàn yẹn, tó di pẹ́sẹ̀ ọ̀tún yẹn wá tó wá ká nígbà yẹn. Ìgbà tó ká, òun ká wá ti wà bẹ́ẹ̀, kó tó wá bọ́ sí ẹsẹ̀ òsì náà, kóun náà tó ká báyìí, kó tó di pé mo wá fi wà lórí wheelchair tí mi ò lè dárìn mọ́.
Ah ah. Ẹsẹ̀ yẹn normal tẹ́lẹ̀?
Lágbára Ọlọ́run.
Ó wá kábìgbà tó súnkì?
Ó súnkì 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 tó fi dé stage.
Ah ah. Subhanallah. Kó tó di pé ó súnkì yẹn, tó bí ọdún mélòó?
Àgbà yẹn, mo lè tútù bóyá bíi 11 to 12 lọ́ngbà yẹn.
11 to 12. Ẹ ti ń ṣeré pẹ̀lú àwọn ẹgbẹ́ yín tẹ́lẹ̀?
Ṣeré pẹ̀lú àwọn ẹgbẹ́ mi bẹ́ẹ̀. Ìgbà yẹn náà, tí bá fi lè ṣubú bí kí fi tán kán, wọ́n á tún tò bẹ́ẹ̀. Mò ń rìn bọ̀ tójúgùn yìí kò ká bó ṣe ká yìí.
Ah ah. Ok, ìgbà tẹ wá tẹ̀síwájú ní ayé yín, ẹ máa sọ̀tàn ayé yín lọ.
So ìgbà tí mo tẹ̀síwájú, torí àkọ́kọ́ mi ò láǹfààní àti lọ school.
Rárá rárá.
Rárá rárá, lórí condition yẹn náà ni kò ráyè àti lọ school. So ìgbà tó sáyà, torí ọmọ mummy mi, ọmọ Kútọ́nù ni wọ́n, daddy mi ni ọmọ Ìsẹ́yìn.
Ìsẹ́yìn bá ní Nàìjíríà, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bì?
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bí báyìí ní daddy mi. So ìgbà tó yá, mo sá torí 2004 popsi mi kú, mummy mi wá mú mi lọ sí Kútọ́nù pé kí n lọ máa gbọ́dọ̀ àkọ́bí àwọn tó wà ní. Ìgbà tó sáyà, mo padà wá sí Nàìjíríà torí pé mi ò gbọ́ èdè wọn. Mummy wa ní kí n wá Nàìjíríà padà. Ìgbà yẹn, mo dé sọ́dọ̀ brother mi kan, brother mi yẹn náà ti kú nísìn. So àti ibẹ̀ náà ti gbé mi lọ sí Ìsẹ́yìn. Ìsẹ́yìn mo sá wà, Ìsẹ́yìn mo ti kọ́ṣẹ́ shoemaker yẹn. Mummy mi náà padà wá bá mi ní Ìsẹ́yìn. Làṣàjọ ń gbé àti mummy mi gbà. Ìgbà tó yá, brother mi kan wà ní Haúsá, àwọn sáà parí site wọn, ní kí mummy mi máa bọ̀.
Sílẹ̀ Haúsá.
Sílẹ̀ Haúsá, bẹ̀ náà ń gbé nísìn. So ibẹ̀ náà ni mo ti, Ìbàdàn náà mo ti pàdé wife mi, ta fi bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ní pé àjọ bímọ fúnra wa, ta fi fẹ́ra wa ń gbà yẹn. Bẹ̀rẹ̀ nǹkan tó wá sún mi débí ní January year yìí.
Last year, àbí?
Ní January. So mo sáà fi ẹsẹ̀ ṣèṣe lórí wheelchair yìí náà mo wà lórí pé mo fi ẹsẹ̀ yẹn ṣèṣe tí mo sáà fi tán kán. Ilé àìsàn yẹn mo wà tí wọ́n fi lọ jáde mi, tó fi kó gbogbo wà nínú oyún baby mi tán gbé sá dání yìí nígbà yẹn. Ilé àìsàn yẹn náà mo wà tán fi jí gbogbo oníṣẹ́ mi lọ tí ò fi sí nǹkan kan mọ́. Ìsìn ìyàwó mi náà ló ń gbé gbogbo yẹn pẹ̀lú iṣẹ́ tí ṣàtúnṣe bí àwọn customer mi ní kò sí nǹkan tá a máa jẹ, ó send ₦1,000, kò sí nǹkan tá a máa jẹ, nǹkan tá a sáà fi ń live nìyẹn títí títí dí sí. So kọ́ mo rò papọ̀ nìyẹn tí mo fi wá pé káwọn ọmọ Nàìjíríà kọ́ ràn mí lọ́wọ́.
Àwọn olè tún kó ṣọ́ọ̀bù yín?
Wọ́n kó ṣọ́ọ̀bù ìgbà tí mo wà ń lé ẹsẹ̀ yẹn títò yẹn, wọ́n ti bá mi ń tọ́ bá mi ń tò. Wọn ò lè kó ogun oníṣẹ́ mi wá pàtàkì àtọ̀jọ́ ọlọ́jà àti materials àti irinṣẹ́ tí mo ní, wọ́n palẹ̀ mọ́ gbogbo ẹ̀ lọ.
Tọ ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ọmọ wọn ní ẹ̀wọ̀n baby wọn bó ṣe fine tó. Very pretty girl. What is your name? Kí lórúkọ ẹ̀? Olúwa múre wá.
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ máa múre wá báwọn òbí ẹ̀ lágbára Ọlọ́run. Olúwa múre wá. Kí lórúkọ ẹ̀gbọ́n ẹ̀?
Dára sí mi.
Olúwa dára sí mi. Akórèdé. Ẹ àǹtí, ẹ súnmọ́ bí mà. Kí ló ẹrù tẹ́ fi fẹ́ wọn? Báwo lẹ ṣe ṣe tẹ́ fi fẹ́ wọn? Ọmọ ìlú wo ni yín? Ọmọ Ìjẹ̀bú ni yín? Ẹ báwo lẹ ṣe fẹ́ wọn?
Ọlọ́run ti ní a máa pàdé ni. Èmi náà go through àwọn challenges kan. So ìgbà tó náà dẹ̀ ní pé ká pàdé.
Dẹ̀ pàdé wọn. Actually, at first, mi ò tiẹ̀ fẹ́ ní anything láti ṣe pẹ̀lú wọn, but irú àwọn tó bá ti jẹ́ irú àkàndá báyìí, èmi like wọn tó bá ti jọ́ ọ̀rẹ́ mi, so mo máa ní wọn lọ́rẹ̀ẹ́. So bàtọ́ náà wà ní àwọn fẹ́ fẹ́ mi, ó kọ́kọ́ ṣe mí bákan kan tó ní situation kan tí mo wà ní time ìgbà yẹn. So mo ṣáà mo fẹ́, mo ṣáà ṣe. At the long run, àwọn ọ̀rẹ́ àti family gan tún ní pé kí n kúrò. Even at present gan, wọ́n tún ní kí n ṣáà kúrò, kí n fi wọ́n lẹ̀.
Wọ́n ní ká ẹ fi wọ́n lẹ̀ lẹ́yìn ọmọ mẹ́ta yìí gan.
Pé kí n fi wọ́n lẹ̀, pé kí n máa lọ. But mo ṣáà wò pé Ọlọ́run ló ń ṣẹ̀dá èèyàn, so èèyàn lè dáyàn.
Ẹ má fi wọ́n lẹ̀ o.
Ìtẹ̀yàn dẹ̀ máa jẹ́ láyé Òun ni.
Ẹ mọ táwọn ọmọ yín ọ̀dà o.
So mo ṣáà wò pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe pé kí n wà pẹ̀lú.
Ẹ jọ̀ọ́, ẹ dúró tì wọ́n, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi wọ́n lẹ̀. Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, kó yóò sì dá alágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má fi wọ́n lẹ̀. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ má fọkàn balẹ̀, ẹ má fi wọ́n lẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kí àwa náà ká ṣe ìgbìyànjú. Ẹ jẹ́ akọrin wa tá a máa ń kọ. Ẹnikẹ́ni
tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀, tọ́jú rẹ̀ o. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, tó bá jẹ́ pé bùkátà àwọn ò kọjá 50,000 ni, mi ìbá ti mú wọn wá sọ́dọ̀ yín rárá, ṣùgbọ́n àfẹ́ lẹ́yìn tó bá tún wá sọ́dọ̀ wa kán tún máa kojú nǹkan kan. 300,000 péré la nílò. 300,000. Bó ṣe 1,000 ló lè fi sí, bó ṣe 2,000, bó ṣe 5,000, bó ṣe ní gbogbo 300,000 yẹn náà, pa èèyàn kan lẹ́rìn-ín lónìí, mú wọn kúrò nínú ìṣòro wọn pẹ̀lú ìwọ̀n tọ́lọ́run bá fún ẹ. Ẹ ká tiẹ̀ wo tàwọn ọmọ yìí, ká wo tàwọn ọmọ kékeré kéékèèké yìí. Nílé iṣẹ́ tiwa, àwa ò lówó lọ́wọ́, àwa máa fún wọn ní ₦50,000. Owó yẹn ti kù 250 báyìí. Ǹlẹ́sà, àwa fún yín ₦50,000. Kù 250 báyìí. 8 lálẹ́ òní, ìyókù ó pé ní agbára Ọlọ́run. Kó tó dago 3, 8 lálẹ́ òní, ìyókù ó pé. Ẹ̀yin tẹ́ ń wò wá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, tẹ́ ti pin account number yẹn, ẹ pin ẹ̀. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, ó náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀. Kì í ṣe oníbàárà o, ìyàwó rẹ̀ ń ṣiṣẹ́, òun náà ń ṣiṣẹ́. Àwọn olè náà wọlé sí ṣọ́ọ̀bù ẹ̀, gbogbo ohun tó fi ń ṣiṣẹ́ wọ́n dẹ̀ kó lọ pátápátá. Bí wọ́n ti kó lọ, ó sì fẹ́ padà máa ṣiṣẹ́, ó fẹ́ ra tí ó fi máa ṣiṣẹ́ ló fi wá báyìí. 200,000 fóun, 100,000 fún ìyàwó ẹ̀ láti set it up, kán dẹ̀ máa báyé wọn lọ. Kán máa, they are not liability to anybody, they are not liability to the society. Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run ò ní fẹ́ yín náà sílẹ̀ o. Ẹnikẹ́ni
tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀, tọ́jú rẹ̀ o. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀, tọ́jú rẹ̀ o. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Ẹ ṣé o, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Thank you.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.